Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Even the money wey I put here, part of the money na loan. I still dey pay the gbese.
Àìsí Sunday Adéníyì Adéyẹmọ, akọni ilẹ̀ Oòduà àti ètò wọn, káàbọ̀ sí ìlú Gbọ̀ngàn.
Ẹ̀yin èèyàn wa, mo kàn fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ wípé bàbá wo olóyè ọmọ Adéyẹmọ ti wà ní ìlú Ìgàngán lọ́dọ̀ ọba Asẹ́gọ̀gọ́ ti ìlú Ìgàngán. Ibẹ̀ ni olóyè ọmọ Adéyẹmọ wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti kúrò ní ìlú Èrúwà, wọ́n ti kúrò ní ìlú ṣé Àtètè ni wọ́n ṣe kúrò lọ́dọ̀ ọba Èrúwà, wọ́n tún yà sọ́dọ̀ ọba kan, but now lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀dọ̀ ọba Sígọ̀gọ́ ti ìlú Ìgàngán, ibẹ̀ ni olóyè ọmọ Adéyẹmọ wà lọ́wọ́lọ́wọ́ báyìí. So bódẹ̀ ṣe ń lọ lẹ̀ ń wò yìí, live lélẹ́yìí tẹ́ tún wò yìí, ọ̀dọ̀ Asígọ̀gọ́ ti ìlú Ìgàngán ni wọ́n wà báyìí báyìí báyìí. Olóyè ọmọ Adéyẹmọ ti gbórí wọlé sí ìlú Ìgàngán lọ́dọ̀ Asígọ̀gọ́ ti ìlú Ìgàngán. Ibẹ̀ ni olóyè ọmọ Adéyẹmọ wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin èèyàn wa, ẹjá tún máa wò ó bó ṣe ń lọ, ẹjá máa wò ó bó ṣe ń lọ. Ìlú Ìgàngán ni olóyè ọmọ Adéyẹmọ wà báyìí, wọ́n ti kalẹ̀ síbẹ̀.
Ìkànnì ìbánisọ̀rọ̀ lọ́lọ́kan
Olú of Ìgàngán, Ìgàngán land láwà.
All the media, all my people from the media constituency, àwọn èèyàn tèmi lọ.
Ìgàngán land.
Àti káàbọ̀, mo ti fi orúkọ alàgbà Kọ́ìkì kí ní ẹ̀ka àbọ̀ sí ìlú Gbọ̀ngàn. Ìgbọ̀ngàn yóò ìlú àpò ìlú ta lójú àti tàṣọ wá ń kọjú kò. Àwọn ọmọ tó bá dán ọ̀mọ̀ tó wá ní adájú sí àti máa kọjú. À ń ní alójú àti tàṣọ wá ní ìlú kọjú kò. Inú wa dùn láti rí akọni Oòduà. Ilé tuntun olóyè Májàsọ́lá. Bàbá
Kábíyèsí ló ń bọ̀ yẹn. Bàbá kábíyèsí ló ń bọ̀ yẹn. Kábíyèsí ló ń bọ̀ yẹn.
Wọn ṣe àlejò.
Kábíyèsí ló ń bọ̀ yẹn.
Ìwọ́n tó wá bí ilé ọ̀rọ̀ wá. Àwọn ọ̀gá àpò padà sílé kí máa kí olóyè ẹ̀ṣọ́ wa ká dá kúnnù. Ọba wa ti dé o, ẹ̀yà kábíyèsí ló ń gbé bàbá His Royal Majesty, the Ex-King of Yorùbá land, Ọba Rafiu Ọ̀làníyì Adéníyì Àìwọlá kábíyèsí o. Kábíyèsí yóò gbọdọ̀ lẹ́ẹ̀kan sí o. Ẹ bá mi fẹ́ láti láti kábíyèsí. Ọmọ ló kí ọba, bàbá ló kí ọmọ. Ṣé ẹ ti rí i? Wọ́n bí bí ìlú òṣè fowó rà. Olóyè ọ̀dọ́ náà. Olóyè ọ̀dọ́ náà kí wa. Olóyè ọ̀dọ́ náà kí.
Ẹ jẹ́ káwa bí jà ẹ jẹ́.
Ẹ dákun, àwọn adarí, ẹ ká jẹ́ ká súnmọ́ ìkí àtúntò ìbá. Ṣẹ́rí àwọn dáhùn yọjú náà jẹ́ ká fẹ́ wọlé.
Láti bọ́ sẹ́yìn.
Ẹ jẹ́ ká fọkàn balẹ̀.
Láti bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ṣé ẹ rí ojú ló ń kọ́ mọ́ olè tó ń dájọ́ tó ṣe bí òwe àwọn ọba. Ètò ọ̀dá ládùúgbò náà, bàbá ẹ̀ náà ló máa kó. Ṣé ẹ tí olóyè Májàsọ́lá bá ti yọjú sí kábíyèsí tó ń bí? Àwa la ni wọ́n ti sí àárọ̀ ọ̀la. Ẹni tí ò bá ní ìdágbére kó lọ dágbére ní kó dàárọ̀ ọ̀la. Ẹ́ akí ògbó àwọn èèyàn pátá sílé tuntun. Láìpẹ́ láì jìnnà bẹ̀rẹ̀ kìnìún ọ̀dọ́ ìgbà rẹ̀ mùsùlùkùn kí n máa kí alàgbà dáńkúlà wà ń pè wọ́n. Olórí ẹ̀ bá
Ẹ má bínú, èèyàn tẹ́ ń wà nílé, kò sí much light níbàyìí, kò sí nọ́pọ̀ báyìí. Ẹ rí pé everywhere block pa, ojú window àti gbogbo ẹ̀ ló wà block pa, so kò dẹ̀ sí much light níbàyìí, ló jẹ́ pé ó dúdú díẹ̀, ló yẹ kó dúdú. Fẹ́yìn tẹ́ ń wò wá, ẹ má bínú sí wa wípé kò wà bẹ́ẹ̀, kò clear púpọ̀. Èrò pọ̀ ni lọ́dẹ̀ tí ojú window náà ti block, ojú window náà ti dípa, kò dẹ̀ sí much lighting. Nǹkan ló ṣẹlẹ̀ ní tó fi dúdú yẹn, so ẹ ṣé gan. Yeah. Ààfin bàbá wa Ariwoọlá Adéníyì la wà.
Olùtì ìlú Ìgàngàn, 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 Ìgàngàn làwà báyìí, Ìgàngàn ńlá làwà báyìí, Ìgàngàn làwà báyìí.
Àdúrà àwọn ọmọ ètò yìí. Ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kan ló wọ́n fọlá
Ẹ ṣé gan. Once again, Koiki Media being work closer to your doorstep.
Ẹ̀yà Muslim kan, Kìrìsìtẹ́nì kan, àlàáfíà àbáláyé kan, ẹ máa bọ̀ bí, ẹ máa bọ̀ bí, ẹ bá bí. Ti Christian àbí Muslim ẹ̀yà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا اليوم. Adúpẹ́ fún Ọlọ́run ọba tó ní kí àwọn abẹ di òní. Adúpẹ́ fún Ọlọ́run ọba náà. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run ọba àlejò wa Muhammad sallallahu alaihi wasallam. Kí wọ́n lọ́la wa wa ti ìlú Ìgbẹ̀gbẹ̀. Wọ́n yí ká tó kábíyèsí o. Ẹ̀yà tó lẹ́ẹ̀kan sí o. Ẹ̀yà tó lẹ́ẹ̀kẹta kábíyèsí o. Àti ọ̀nà àkótù ọlọ́lá ọba ti ìlú Ìgàngàn, àṣẹ ẹ̀dọ̀ fún Ìgàngàn. Nígbà tí bàbá olóyè tuntun tí wọ́n wá níjó ní ọba tànẹ́ ni wọ́n bá. Ọlọ́run wá ní kí bàbá yẹn lọ, àyè wá sófo. Lónìí tí wọ́n wá yìí, wọ́n wá bá bàbá wa ọba tuntun tòní, tí inú àwọn náà dùn láti pàdé bàbá wa, ọba wa, olóyè wa, àrídùnnú wa, ìfọ̀kànbalẹ̀ wa, ayọ̀ wa, ẹni tá a rí tá a ń sáré rẹ̀, ẹni tá a rí tá a gbà ọ̀rẹ́ rẹ̀, tá a ń ṣe àìsàn nítorí pé àwọn akẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Ọlọ́run bí Ọlọ́run wa pàdé lónìí. Bàbá wa, ẹ kú oríire náà o. Ìtọ́nà fi sojú yìí ọwọ́ ìjọ túbọ̀ dáa jù báyìí lọ. Àwa ṣe àdúrà mọ́ bẹ́nu gbogbo àwọn bàbá yìí máa sọ̀rọ̀ láti ṣe àdúrà fún bàbá wa, olólùfẹ́ wa, aláàánú wa. Wọ́n sọ gbogbo àwọn yẹn tí bá ti wá sí pé ẹ̀yin ni Musa àsìkò wa yìí, ẹ̀yin làlẹ́bí Musa. Ọlọ́run rán Musa sí Fíráúnà náà bẹ́ẹ̀ tí wọ́n wá lákọ̀ọ́kọ́ tẹ wá kìlọ̀ fáwọn ọ̀daràn. Ọlọ́run kọ́kọ́ rán Musa rẹ̀ ìpè lọ́ọ́ kì í Fíráúnà nílọ wípé kó pa ìwà àbàjẹ́ tì. Fíráúnà ẹjọ́ ẹ náà ò gbà. Bàbá òun rẹ lọ lẹ́lẹ́kejì, ọ̀pá Fíráúnà rẹ. Ọlọ́run wá ṣe ẹ̀yin náà, olóyè wa Sunday Igboho Májàsọ́lá.
Òòṣà! Òòṣà! Òòṣà!
Musa àtàsìkò wa yìí pẹ̀lú ìyọ̀ǹda àwọn bọ́dà wa, aṣíwájú wa, ọ̀nà ewu ọmọdéwu àjàmbélé àti ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè, àwọn èèyàn ńlá nínú ìlú ìlábẹ́ àṣẹ bàbá wa, àwọn ọba tiwa ní ìlú Ìgàngàn níbí. Wọ́n ń gbẹnu bàbá ìmáàmù àgbà gbogbo ilẹ̀ bàbá méjèèjì ṣàdúrà fún yín pé báyé bá ń jẹ́ ayé, bí bàbá ń jẹ́ ìgbà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bàbá wa olóyè wa Sunday Igboho Májàsọ́lá, bàbá dámì, Ọlọ́run má jẹ́ ẹ wálẹ̀, Ọlọ́run má jẹ́ ẹ jábọ́, Ọlọ́run má jẹ́ ẹ ṣubú.
Mi ò gbọ́, mi ò gbọ́, mi ò gbọ́, kí ló ṣẹlẹ̀?
Àyà kan tó tóbi nínú Àlùkùránì tí wọ́n máa fi jagun tó yá gbogbo ẹni ẹ bá dojú ẹ̀ kọ yóò rẹ́yìn ògùn tó tọ̀ ń bá gbé wa. Òun náà ni mo fẹ́ ṣe fún yìí pẹ̀lú ìyọ̀ǹda láti máa gba àsìkò kalẹ̀. Ọlọ́run ní bisimilahi rahman rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wala nawmun lahu ma fi samawati wa ma fil ardi. Ma zal ladhi yashfa'u indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyu samawati wal ardi wa la ya'uduhu hifzuhuma wa huwa al-aliyyul azim. Ẹ̀yà mẹ́ta sí owó wa pé Ọlọ́run má jẹ́ ó jábọ́ o. Ọlọ́run má jẹ́ ó jábọ́. Ọlọ́run má jẹ́ ó jábọ́ o. Ẹ̀bẹ̀ lábẹ́ ó sàtìrà máa ní. Ọlọ́run má jẹ́ ó
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ètò yìí. Ìlú Ìgàngán ni bàbá wà báyìí báyìí lọ́dọ̀ ọba Asẹ́gọ̀gán ti ìlú Ìgàngán, Olú Ìgàngán, ọ̀dọ̀ wọn ni wọ́n wà báyìí. Ẹ bá mi share ètò yìí.
والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.
Ẹ̀yà kan bá mi bá àdá fún ṣéwù wa tí wọ́n bá fi àyà yẹn tó bá mi ṣàdúrà. Wọ́n ní ṣe lọ lórí àgbà àgbà ẹ̀ ẹ̀ ewu yẹn fún máa wọ ẹ̀mí náà. Ẹ ká ṣe ní ìlànà ti Kìrìsìtẹ́nì náà torí pé àgbẹ̀ ọ̀pá gbogbo dán tó ṣe bí òwe ká ẹyẹ takàlà màbò lẹ́sẹ̀ tó wá dórí àti òkú abẹ́kú kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ lọ sí tàwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà ká lọ́ máa ṣe ní kéékèèké ẹ̀dá kan ṣé kí ni o.
Ní orúkọ Jésù, ibi ìsájà gbé ká sọ pé ṣe torí bẹ́ẹ̀ ìyẹn Ọlọ́run àti pé fún àánú àti ìtẹ́jú pamọ́ àti ìgbà ẹ̀gbọ́n ọpẹ́ wa. Ibi ìsájà ẹgbà ìlú wa, ayìn yìí fún ọjọ́ yìí torí pé ó gbé wa láyọ̀ àti àlàáfíà. Ayìn yìí torí pé ẹ̀yin ní Ọlọ́run àgbẹ̀yìnbá ṣe lọ́wọ́ àwọn oyè ẹ̀gbọ́n ọpẹ́ wa. Olúwa fi ètò yá fi lé ẹgbàkóso, ẹ̀mí nípa ẹgbàkóso. Wọ́n ti máa tẹ̀síwájú ní orúkọ Jésù, ẹ máa bá wa lọ, ẹ̀mí mímọ́ ẹ máa bá wa lọ. Ìkẹyìn ní àtọ́lá àwọn Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣeun. Ní ti ìlànà ti ìbílẹ̀ náà, torí pé bá a bá ṣe ilé tá a bá ṣe tá a bá ṣe inú akọni Oòduà inú òní kò síbi tán ibi tó máa jẹ́ ibi tó wù wọ́n gangan òun la ṣe ìdí bóyá ní ṣókí ẹ dákun.
Ẹ bá yẹ káwọn olùfà yẹn kó pọ̀ o.
Àkómọ̀lò, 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 kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a sì dúpẹ́ ní gbogbo àwọn gbogbo gbàgbọ́n tí wọ́n tì wá lẹ́yìn tí wọ́n tì wá lógún ní ìlú Ìgàngán, látòrí pé tí ajá bá dẹ tí ọ̀wá yẹn tí ó dẹ ajá àná ọ̀yọ̀ dẹ, ṣùgbọ́n ajá gẹ̀gẹ́ ti dẹ tẹ́lẹ̀ tó kọ́kọ́ lẹ́ni tí ó ṣe sùà, ṣùgbọ́n ńgbà tí ọ̀gá Sunday Igboho Adéyẹmọ dé tó ṣe sùà, ajá rẹ̀ pa ẹrẹ ọgbà ẹrẹ tí ó sì gbogbo ọ̀yà. Àwọn fi àsìkò yìí dúpẹ́ ní ọwọ́ ọ̀rẹ́, a sì dúpẹ́ ní gbogbo ọwọ́ ìṣẹ̀ṣe, a dúpẹ́ ní gbogbo ọwọ́ àwọn babaláwo, gbogbo àwọn olóríṣà olóríṣà tó ti wá lẹ́yìn. Ọlọ́run ò ní lọ jábọ́ o. Àwọn bàbá wa ní ṣókí, wọ́n ní olóòlè gbogbo tì, olóòlè gbogbo tì, olóòlè gbogbo tì, olóòlè gbogbo tì, sẹ́kẹ̀sẹ̀kẹ̀ ebi wòlé tì, òní ṣe é tì lágbára gba wíwọlé òní ṣe é tì, òní jábọ́. Ẹbí lè tì gbogbo lókè ìgbé sọ́ọ̀tì abẹ́rẹ́ òní ṣe é tì, òní ṣe é tì, òní ṣe é tì. Tí àpẹẹrẹ yìí bá bá fẹnu kẹlẹ̀ yìí gbọ́dọ̀ ní kẹlẹ̀ pa, òní ṣe é tì. Ní agbára àkọ́bàrò nítorí ọ̀wọ́, ní agbára ifọ̀ ló máa agbára tẹ̀gbọ́n agbára òní ṣe é tì. Nígbà tí òkòkò bá fẹnu kẹlẹ̀ ìgbà yẹn ọ̀lẹ́ máa là fún ọ̀lẹ́ máa là fún ẹni. Òní jábọ̀ pé pé pé.
Jésù Olúwa wa sọlá alábà pẹ́pẹ́. Èyí wo ó gbé àbí ògbé. Lọ́yẹ̀ náà kí a máa kí ọba wa lẹ́ẹ̀kan sí aṣíwọ́ ti ìlú gbọ̀ngàn bá a tún fi sọ̀tọ̀ dárúkọ. Ọba Abdulrafiu Adéníyì Ọ̀làníyì Ariwoọlá Àkókejì, ẹ ṣe kábíyèsí o. Tí agbára gbàgbé wọn kí tó fi ọkọ̀ kó àgbélé kan kó àgbélé ọba lẹ́yìn. Àbágbá ti pẹ̀lú ìmúra wọn lọ́wọ́ tó di ẹlẹ́wù ẹ̀tù wà. Wọ́n bá Aláàfin ti ìlú Ọ̀yọ́, wọ́n bá wọn jẹ́ ó dàgbé tí wọ́n ó tún ní aboko létí abímọ̀rìn, aboko létí òkè àkọlé tiwa. Lọ́wọ́ náà kí a máa kí gbogbo àwọn tó jẹ́ àlejò àyẹ́sí pátá. Ọba tí wọ́n jẹ́ àlejò wa tí mo wá ń dùn lónìí. Mo sọ fún ọlẹ́kan mo ní ìbáraẹ̀dá aago 12 ọ̀rọ̀ tó dé àwọn òdúró. Torí wọ́n lè yẹ ká lójó olóore fún aláyé àròjìkà fẹ́yàn náà. Bàbá yìí gbìyànjú náà rọ̀ bí kò sí káwíkáwọ́ bẹ́ẹ̀. Lára àwọn tí wọ́n sì jẹ níyà lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ìlú ọ̀rọ̀ kó parí pọ̀ mẹ́. Torí bá a bá sọ, wọ́n bá dàbẹ̀ bá a jẹ gbèsè àti nílò òótọ́ lọ́rùn kágbà àwọn ìkà sọ́rùn. Ẹ bá a kì í.
Olóyè.